Everyone, welcome to Toyeen Talk. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwà rẹ̀ ń kọ́. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí pé mo ti múra ibi iṣẹ́, mo ní kí sáré ṣe kínní ni. Ṣé dáadáa ni mo bá yín? Nǹkan tí mo mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ lórí orin agbára oko tí mo ṣe ni. Mo ti ń gbọ́ àwọn awuyewuye kan, ṣùgbọ́n ibi tí mo ti ń gbọ́ àwọn awuyewuye yẹn sí, ibẹ̀ ló yà mí lẹ́nu. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ orin yẹn, director mi, ẹ̀rù bà á. Ó láwọn mùsùlùmí máa jáde, àwọn kinní kan máa jáde. Mo ní wọ́n dẹ̀ lè má jáde. Mo ní àwọn tí wọn ò bá ní ìmọ̀ ìjìnlẹ̀, tí wọn ò dẹ̀ gbọ́ ẹ̀sìn yìí, mo ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn yẹn ló máa jáde. Mo ní ṣùgbọ́n àwọn tó bá níwájú Ọlọ́run àti èèyàn kan tí mo sọ, mo ní àwọn tó bá ní àròjinlẹ̀, mi ìgbẹ́ ẹnì kankan mọ́ra o, Ọlọ́run rí mi o. Mo láwọn tó bá ní àròjinlẹ̀, tó dẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀, mo ní tó bá ronú jinlẹ̀, mo ní kò yẹ kó jáde. Àwọn ní ṣé mi ò rántí ọ̀rọ̀ threesome ni pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo lẹ́ni tó gbé show yẹn gangan, òun gan gbọ́ cut and sew ni. Mo ní ẹni tó gbé show yẹn, mo ní mo mọ̀ pé ó wà intelligent débi pé tó bá yẹ pé ó gbọ́ show yẹn láti ilẹ̀, pé èèyàn ló gbé wá sórí platform mi ló wá ṣàlàyé, mo ní kò ní ṣe kinní yẹn. Mo ní and bó dẹ̀ ṣe lọ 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 nìyẹn. Mo ní bó ṣe jáde, mo ní wọn ò mọ ìbẹ̀rẹ̀ show yẹn náà ṣe ṣe bẹ́ẹ̀. Ó wá yà mí lẹ́nu, kò dẹ̀ tún yà mí lẹ́nu nígbà tí mo jáde, tí orin yẹn jáde, ẹ̀rù ṣà ń ba bọ̀bọ̀ yẹn bọ̀. Èmi wò pé àwọn tó bá nímọ̀ ìjìnlẹ̀, wọ́n á mọ nǹkan tí mo fi orin yẹn ṣe. Mo tún wá fúnra mi, mo tún wá pe àwọn sheik kan tí ò ń ṣe kan, tí ò ń ṣe méjì. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gba awuyewuye láti ibi àwọn another quarters, mo wá pe àwọn sheik yẹn, mo ní ṣé rórí tí mo ṣe ṣe? Àwọn láwọn rí. Mo ní kí lẹ rí sí? Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ní á mọ̀ wípé unity àti pé ẹ̀kọ́ ni orin yẹn wà fún. Mo tún wá lọ dá padà fún director mi, mo tún sọ nǹkan tí wọ́n sọ. Ó wá yà mí lẹ́nu àwọn awuyewuye tí mò ń gbọ́ orí ìkànnì yìí. Awuyewuye tí mò ń gbọ́ náà, ẹni tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀, mo fẹ́ believe pé àwọn tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀ gan, wọ́n á understand orin yẹn dáadáa, nítorí pé orí ìkànnì yìí láti rí àwọn tó fi aṣọ àdúrà mu ọtí live, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn àgbààgbà nínú aláṣọ àdúrà tí wọ́n ń gbéra wọn ṣépè. Èmi jẹ́ ìkan nínú àwọn tó mediate, at least mo bá kan sọ̀rọ̀ nínú wọn tí mò ń bẹ̀ wọ́n. Orí ìkànnì yìí láti rí àwọn tó gbéra wọn ṣépè nínú aṣọ àdúrà, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn tó wà nínú ìkórè tó mu ẹni sí pẹ̀lú aṣọ àdúrà, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn tó ń kọ́ bọ́ ṣe mu okó nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ nínú church, àárí nǹkan kan ṣe sí. Mo wá lọ sí ọjà, mo lọ fi owó mi ra aṣọ mo rán tí mi ò rí nínú constitution kankan àbí nínú òfin kankan pé mi ò gbúdọ̀ wọ̀. Mi ò jó aṣọ yẹn, mi ò fi aṣọ yẹn bọ Ọbàtálá, mi ò fi aṣọ yẹn sọ pé mo fi bọ̀gún. Mo fi aṣọ yẹn ń gbé iṣẹ́ tí Ọlọ́run dá mọ́ wa lára. Àdàbí tí àwọn tí ẹ bá lè sọ fún Ọlọ́run pé kó ní kí omi oko yín kó gbẹ, kẹ má lè ṣe ọkọ àbí kẹ má lè ṣe aya nínú ilé mọ́. Lára nǹkan tí Ọlọ́run dá mọ́ ènìyàn lára ní àtètèkọ́ṣe tó jẹ́ pé òun ní ìbísí àti ìrẹ̀sí. Mo wá ní ọ̀nà tèmi tí mo mọ bí wọ́n ṣe ń yin Ọlọ́run, mo wá ń fi aṣọ yẹn, mo fi yin Ọlọ́run lọ́nà tèmi ní iṣẹ́ ọwọ́ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá sí ara oníkálukú, àti ọmú àti òbò àti ẹpọ̀n àti okó, tí kò dẹ̀ sí ẹni tó lè gbàdúrà láyé pé kí omi okó òun kó gbẹ àbí kí omi okó ọkọ òun kó gbẹ, tí ò sí ẹni tó lè gbàdúrà láyé wípé ọkọ tó ń láòun lábẹ́ àbí ọkọ tó ń dóhun dáadáa kí òbò òun kó má sàn án, torí ọkọ tí òbò ìyàwó ẹ̀ ò bá sàn, wọn kì í ní lárí, wọn rí bá ti ṣe, wọn rẹ́nà gbégbà. Àìmọye òbò obìnrin míì tí ọkùnrin míì ń dó tó dẹ̀ máa tibẹ̀ tó máa dolórí burúkú tí ò ní lu àlùyọmọ́ láyé. Okó àti òbò tí ò sí orúkọ méjì kan tó wà nínú Bíbélì pé kí wọ́n fi pè é.
Mo wá lọ ra aṣọ mi lọ́jà. Mi ò jó o, mi ò fi ṣe, mi ò fi gégùn o. Àti láwọn tó fi ṣépè o, àti láwọn tó fi mọtí o. Èmi ti wà nínú ibi tí wọ́n ti ṣe service tó tún wọ́n mọtí pẹ̀lú aṣọ àdúrà. Mi ò ṣe bẹ́ẹ̀ o. Àwọn kan tí mo fi wípé téèyàn bá ní àròjinlẹ̀, òun mo ṣe sọ pé ẹni tó bá máa tẹ̀lé mi must be a deep thinker. Ẹni tó bá máa tẹ̀lé mi must be ẹni tó lè ní àròjinlẹ̀, nítorí pé mi ò ti yin Ọlọ́run, mi ti ní bí wọ́n ṣe ń yìn, bó àwọn ẹlòmíì ṣe ń pè, mo ti pe tèmi lọ́nà míì. Mo wá gbọ́ tán ní wọ́n máa pa mí. Tọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ láti pa mí, ẹ pa mí, torí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe mi ò ní ṣe. Tí Ọlọ́run bá fi lé yín lọ́wọ́, tó bá fi ẹ̀mí mi lé yín lọ́wọ́ láti pa mí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, mo gbà, ẹ pa mí, torí pé tẹ́ ẹ bá tiẹ̀ pa mí, ẹ fi mú ìrìn ayé mi, ẹ fi mú, torí ẹni tí ẹ bá ti pa, ẹ ti pa gbogbo àṣìṣe àti ẹ̀ṣẹ̀ rẹ̀. Sòtọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ láti pa mí, ẹ pa mí, torí nǹkan tẹ́ ẹ fẹ́ kí n ṣe mi ò ní ṣe. Àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá okó àti òbò, àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá ọmú, àdàbí tí kì bá tó bá jẹ́ wípé ẹni tí omi okó ẹ̀ bá gbẹ, tí ó bá lè mú àṣẹ Olódùmarè ṣẹ gẹ́gẹ́ bíi pé ká máa bí sí, ká máa rẹ̀ sí. Àdàbí tó bá jẹ́ pé òbò tí ò bá gbé ọkọ, bóyá ó mú ọkọ ní ìlọsíwájú, bóyá ó mú ọkọ lọ sí, bóyá ó mú ọkọ ṣe àṣeyè. Àdàbí tí ó bá jẹ́ wípé òbò tó wà lábẹ́ mi, tó wà lábẹ́ tiẹ̀, okó tó wà lábẹ́ ọkọ, tó wà lábẹ́ ọkọ tiẹ̀, tí kì bá ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe lẹ́ẹ̀ máa gbé gbogbo ayé dìde, ẹ pa mí, mi ò mind, torí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, wàláì, bí Ọlọ́run bá sì ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, mi ò ní ṣe, nítorí pé mi ò ṣẹ̀yìn. Ẹjọ́ lèèyàn ń rò fóògùn, ẹjọ́ dẹ̀ lèèyàn máa ń kọ́ kéèyàn tó kọjá. Mi ò ṣẹ̀yìn. Mo mú owó mi lọ, mo lọ ra aṣọ mi ni mo dẹ̀ rán. Kò dẹ̀ sí nínú constitution kankan pé mi ò lè rán aṣọ bí ó ṣe wù mí. Tó bá jẹ́ pé mo gbé Bíbélì sókè, mo gbé Kùránì sókè, àbí kó jẹ́ pé bóyá àwọn àáfàá nǹkan kan tí mo lò nínú orin yẹn, mo ṣó ibi tí wọ́n ti ń dó ẹlẹ́hàá, àbí mo ṣó ibi tí wọ́n ti ń dó àáfàá, àbí mo ṣó ibi tí wọ́n ti ń dó wòlíì, tí wòlíì ti ń dóbò, màá mọ̀ pé mo kọjá àyè mi. Kódà kí n wọ aṣọ, kódà pẹ̀lú ẹ̀ náà, èmi ni mo lọ ra aṣọ mi, kì í ṣe aṣọ tí wọ́n fún mi láti ibi kankan. So hello.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́ ma, àǹtí Yínká TNT.
Sà.
Ẹ káàárọ̀ ma, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kú iṣẹ́ takuntakun ma.
Mo ń gbọ́ yín, kí lẹ fẹ́?
Hello ma.
Mo ń gbọ́ yín, kí lẹ fẹ́ sà?
Ẹ jọ̀ọ́ ma, mummy, mo fẹ́ béèrè nǹkan ni mà, I'm calling from.
Ẹ àdàbí tí gbogbo wa kọ́ là ń béèrè fún ìbísí àti ìrẹsì. Àdàbí tí kì bá ń ṣe Olódùmarè ló ṣẹ̀dá oko, tó dẹ̀ ṣẹ̀dá òbò. Ọmọ ìka, ọmọ ìlú kan ifá ìláyà ìbímọmọ, ọmọ olókè méjì takọtabo, ọmọ olùkàrẹ́ àlìlà òun ni mí fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀. Kódà ẹ̀gbẹ́ mi ní ilé bàbá Mósè Orímọládé, ọmọ ọ̀kànrún òkè, ọmọ ọ̀kọ̀run àgéré, ọmọ payé àríjẹyẹ, ọmọ apẹkùnrùn jẹkùn, ọmọ àfìrẹ́kùnrùn wẹ́ni ni, ọmọ asùn sílẹ̀ ṣẹ́gun ẹni tó wà lóòrò, ọmọ ọ bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀kọ̀run òkè, ọ̀kọ̀run àgéré ni bàbá Mósè. Tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ láti pa mí, I surrender all, ẹ pa mí. Ṣùgbọ́n nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, mi ò ní ṣe, mi ò ní ṣe. Àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá okó, ló ṣẹ̀dá òbò, ló ṣẹ̀dá ẹpọ̀n, ló ṣẹ̀dá idọ̀, ló ṣẹ̀dá ọmú, ló dẹ̀ sọ wípé àṣẹ tó sọ síbẹ̀ ni wípé ká máa fi bí sí, ká máa fi rẹ̀ sí. Tí kì bá ń ṣe pé lórí ọ̀rọ̀ yẹn ni mo dúró lé. Ntẹ bá ní kí n ṣe, mi ò ní ṣe. Ntẹ fẹ́ kí n ṣe, mi ò ní ṣe. Èmi ni mo ní owó mi tí mo lọ fi ra aṣọ. Mi ì dẹ̀rù pé mo dárúkọ bàbá Mósè Orímọládé nínú orin mi rárá. Ọlọ́run tó sọ gbogbo ayé pọ̀ ni mo dárúkọ.
Mo dẹ̀ ní ìbà fọ́ba tó dá okó, àdàbí tí kì bá ṣe Ọlọ́run ló dá okó, tó fi ẹpọ̀n ṣe ààbò lórí okó, àdàbí tí kò bá fi ẹpọ̀n ṣe ààbò lórí okó. Ìbà fọ́ba tó dá òbò, àdàbí tí kò bá dá òbò, tó wá fi idọ̀ ṣe ààbò lábẹ́ òbò, àdàbí tí kò bá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí ìkànnì yìí ni wọ́n ti fi aṣọ àdúrà mu ọtí. Lórí ìkànnì yìí náà ti fi aṣọ àdúrà lọ bọ́n ṣe mú okó nínú church. Lórí ìkànnì yìí náà ti fi aṣọ àdúrà ṣépè. Kí wá ní Táyé fi ṣorí tí Kẹ́hìndé ò fi ṣorí? Gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà tí a wù, gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́ àti gbogbo ohun kọ̀ọ̀kan, ire àti ibi. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, gbogbo ìwà tá a bá ń wù, gbogbo ọ̀rọ̀ tí a bá ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wá sí ìdájọ́ àti gbogbo ohun ìkọ̀kọ̀, ire àbí ibi. Ìwé mímọ́ sọ pé ọgbọ́n a kù fún ẹnikẹ́ni bí ó ní kó tan Ọlọ́run lọ tí ń fúnni ní pípé. Àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ẹ wá ìmọ̀, ẹ wá Ọlọ́run nígbà tí ẹ lè rí, ẹ pé nígbà tó wà ní ìtòsí, torí ọwọ́ rẹ̀ kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ láti pa mí, I surrender. Ẹ pa mí. Ẹ káàárọ̀.